Interested in the pathologist statement because that's what I was looking forward to. I wasn't looking forward to rubbish from Prime Boy. Anyway, let's keep going.
Hold on, let me bring in. I think Mr. Dawa wants to say something.
To quickly chip in. Lilibet, you're not getting the level of stupidity from Kudi. I don't think you're getting the level of stupidity. Okay.
Please enlighten me.
Now, Where you are to Good morning.
Good morning.
Where you are to talk about the stupidity is this. That question is very stupid. The pictures taken were taken on the 21st of September. Those pictures you're seeing are not recent pictures. They were taken on the day he was exhumed. He had not been in a morgue. That is how to answer the stupidity.
Exactly. We know that now.
That's to answer how stupid.
It's just ridiculous.
That Kudi is a dullard.
Yeah. So she's saying that, well, the Lagos State government has said that the Lagos State government is saying that they put him in a very good morgue.
Very dull.
No, Kudi, open your brain. Those pictures were pictures on the day of embalming, on the
Kudi is so daft. Very daft.
Ah, she is, though.
day of the autopsy. He had not
She
Ah, oh my
been
is.
goodness.
deposited at the morgue at all. Immediately they took him, they exhumed him.
She is.
Immediately they exhumed him. They took him for embalming before they now went to deposit him in the morgue where he has been for the past 8 months. So those are those things when people talk stupidly, we have to let them know they are actually stupid. Ó kàn ránjú kókókó bí ẹran léyà tó ń pọ́n àdá níwájú ẹ̀ ni. I don't understand that. As in, you call yourself a legal this thing, you can't represent me, oh, Kudi, because this level of stupidity, can't you? If you want to analyze things, you have to analyze
Kudi is
Profession.
things. You have to analyze things with sense.
I'm telling you.
They exhumed the body, they took pictures, they took pictures.
Apart from being stupid, I think she's a horrible person.
Those pictures,
She just wants everything to I mean, all fingers to point at Wumi that Wumi has made the government compromise.
She is, oh. Wumi, exactly.
I don't know how you
Ẹ wo,
Very
can't think.
ẹ jọ̀ọ́, ẹ má bínú, bàbá gan mo fẹ́ wá fún lẹ́nu tó bá di 12 ni màá wá fún bàbá.
stupid human being.
Ẹ jọ̀ọ́, so gbogbo ẹ má yẹ kí n bínú before ìgbà yẹn. I want to go down now.
As in, you need to wait.
Ẹ jọ̀ọ́, ẹ má bínú.
Let's keep listening to this thing. And when you listen to it, you will now see that the people and this man and his supporters, they are actually demons. Because you need to hear, I heard Anasuku and others saying, if we have to dissect his skull, we are going to dissect his skull. Listening to what K Crown explained now, how would any father or mother actually enjoy them doing that to his child's body, his child's corpse? I said they just want to, I don't know. I don't know. Let's go ahead, guys.
Okay.
That cap that they and how when the cloth was removed, I think it was done in sequence. It was done in sequence. Why they were removing the clothes and working on the bodies and all of those things. It might not be one day. In my own opinion, it might not be one day. It might just be maybe they were doing it, as at intervals as it is. In my own opinion. So maybe as at that point in time, it has not been deposited. Maybe until they finish working on him. That was, but his face. When it's just like the face is just like when somebody is being burnt beyond recognition. That's the hair, but in that case, it is like decomposing beyond recognition. So I don't know if it was a rich person, but I think when they are still working on the body, there's how they leave it. I don't know. Maybe.
Kekran, please. Yeah, good evening, man. How are you, man?
How are you, my dear friend?
Kekran, what did you listen to Sanshitu's press after the inquest? From his expression, it shows that he knew there was not something not right about that result being read to us, and he was saying something about the pathologists are still going to explain better.
Yes. The next inquest.
Yeah, in the next inquest.
Yes, he's going to cross-examine the pathologist, right?
Yeah.
Yes, and that's where the secret of what they've been hiding will come out. It's obvious that we know all these delay tactics. Could it be until when Brekete actually got involved that they started?
That's what me I thought. Oh.
So might be a delay.
No, let me say this. Let me say this. Lagata, let me say this. The previous inquest, I think when Brekete got in, I think Brekete was lied to. Yes.
We don't think now. We know the guy lied now. Have you forgotten?
No, not the guy, not the no. As in they lied to Brekete. I think he was lied to.
Yeah, that's what
Yes, that's what is affirming too.
The guy, because on that day, you see how the guy He said, I'm not.
The Minister of Information.
He said, I will call back. Let me make some calls. I was informed, Commissioner of Information.
He said minister. Commissioner of Information.
You know, About something that is trending in the whole world. And
Now, when Brekete actually gave the date, now let me see this. When Brekete actually gave that date, that okay, we should wait for 10 weeks or thereabout. Now, I think
Brekete didn't give the date though.
They gave us.
Commissioner of Information that Ask him how long.
That gave.
Yes, yeah, okay, yeah. That's
And he said 7 to 10 weeks. So Brekete said 10 weeks.
Now, the point I'm trying to make is that after that day, as at that point, the inquest has not. It was, I think it was after the before the previous inquest. Now, nothing was done to that.
Alátaṣe ìsọnù.
Ilé àti Mọ̀ṣú, kí la tiẹ̀ ṣe fún wọn gangan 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 lèmi tiẹ̀ fẹ́.
Orí ẹ̀ ló máa burú.
Kí la ṣe?
Orí ẹ̀ ló burú.
Orúkọ tó ń lò ló ń bí wọn nù.
Ẹ à ń ṣe tiwa jẹ́jẹ́, àta sí anybody.
Orúkọ yẹn gangan ni. Orúkọ yẹn ni.
Kí ni nǹkan téèyàn ṣe?
Ó wá
You cannot join You join us.
Àwọn àwọn wèrè pera wọn níkà.
Ẹ tẹ bá ti ráwọn ọ̀ka, ẹ máa block wọn àti tó máa ń sọ̀rọ̀ bí obìnrin yẹn. Mo ti order skirt fún ẹ, skirt. Mo ti order ẹ̀ fún ẹ.
J-boy, is this a useless non-entity girl?
Yeah.
Is this useless non-entity girl?
Eh?
Ọmọ tí ò sọ́sẹ̀ tó lóun sọ́sẹ̀ tó lọ pàrọ̀ orúkọ ẹ̀, torí tó bá lọ ń lo orúkọ yẹn, wọ́n á rò pé ó ti da fún ẹ, kò dẹ̀ tí ì da fún ẹ.
Eh? Eh?
Ó nídìí ìrànlọ́wọ́. Ó máa lólóore lára ẹ o. Ó máa lé olóore lára ẹ gidi gan pẹ̀lú orúkọ wèrè tó lọ ń lò yẹn.
Auntie Masu, you know what?
Well, if
You know what?
If you preach peace here, I will
There's something meaningful. Auntie Masu, Auntie Masu, wait. Mariah, wait. Mariah, wait.
Preach peace here, I will drop
I'm not preaching any fucking thing.
No, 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 let me hear from J-boy.
Listen to me, man.
Tó bá preach peace bẹ́ẹ̀ àti ẹ̀ máa tẹ̀ síra wa lójú bí.
Man. No. Auntie Masu, you know what?
Calm down, J-boy. Calm down.
I didn't say anything. Is it worth
Ṣèbí láti jọjọ́ ẹ̀ òun bú mi, mo sọ̀rọ̀ bá tí mo sún tó lọ sọ̀rọ̀ sí àti Moráyọ̀ tó lọ sọ̀rọ̀ sí yẹn.
Ó sọ̀rọ̀ tó odidi tíṣà wa.
Mo máa gbé ẹ síta lọ́la ọ̀la.
Mi ò gbọ́rú ẹ̀ rí.
Gbogbo kúrukú tó wà nínú ara ẹ yẹn.
Ew.
Wàá rí idán ògbẹ́ tó gùn.
Ew. Hey! Mo kú o.
Ìyá ti jẹ́ làpálàpá wà nù bẹ̀rẹ̀.
Mo bá wọn
Toró búyàn kan ní àǹtí àánú ẹ̀ ọ̀míùtì o, ẹ̀yin obìnrin Islamic ẹ̀ ọ̀míùtì. Ṣé obìnrin máa ń ní lápálápá ló ń bò ní?
Ew.
Kí ló máa ń fà á?
Àyíṣẹ́.
Torí mi ò rí rí mi ò mo fẹ́ mọ̀, ṣóbìnrin máa ń ní lápálápá ló bò?
Wo Mọ́ráyọ̀, gbogbo ẹ ti gba ojú ẹ̀ gangan tó bá tí má ti fi ojú ẹ̀ ràn yín lọ́la.
Òun ni mo sọ pé tó bá bí da ṣebí àwọn wèrè tó ń send òkè sí tó ń send ọyàn.
Ew.
Tó bá bí iye ẹ̀dẹ̀ ó tèmi wá ní fídíò ni ọmọ success gbé ojú ẹ̀ jáde, jẹ́ káwọn wèrè àwọn tó tẹ̀lé ẹ̀ jẹ́ kó rí eégún wà lábẹ́, jẹ́ kó rí eégún tó wà lábẹ́ ọmọ success yẹn.
Rí ojú ọmọ success tó bá ń jẹun
Ojú lọ̀rọ̀ èmi àti ẹ wà, jẹ́ kó rí eégún tó wà lábẹ́ ọmọ success yẹn.
They seem to come to
Ọmọ onídọ̀tí àtòkò wa balẹ̀ jẹ́.
Ew.
Wọ́n ń ṣe justice, wọ́n náà bá wọn ṣe justice. Ayé ẹ̀ gangan nídìí justice.
Ew.
Ayé ẹ̀ òbú ẹ̀ gan nídìí justice.
Ew.
Lọ́wọ́ gbogbo àwọn ọkùnrin tó ti dú ẹ tí wọ́n rí ayé ẹ̀ tọ́jú. Òbú ẹ̀ fún ara ẹ̀, òbú ẹ̀ ó nídìí justice.
Àtẹni tó Ẹni ẹ tẹ bá mọ̀ kọ́ tẹ́ni yẹn fi ọ̀rọ̀ ẹ̀ ṣe.
Ah, mo tún gbọ́dọ̀ tún eléyìí gbọ́.
Ṣèbí láti jọjọ́ ẹ̀ òun bú mi, mo sọ̀rọ̀ bá tí mo sún tó lọ sọ̀rọ̀ sí Àti Moráyọ̀ tó lọ sọ̀rọ̀ sí ẹ̀.
Ó sọ̀rọ̀ sọ odidi tíṣà wa.
Mo máa gbé ẹ síta lọ́la ọ̀la.
Mi ò gbọ́rú ẹ̀ rí.
Gbogbo kúrukú tó wà nínú ara ẹ yẹn, àwọn èèyàn máa rí, wàá rí gbogbo idán òbẹ tó gùn mí.
Dónà ìyá ti ṣe làpálàpá wà nù bẹ̀ ni.
Mo bá wọn rí, wàá rí lọ́la.
Toró búyàn kan ní àǹtí àánú ẹ̀ unmute o, ẹ̀yin obìnrin Islamic ẹ̀ unmute. Ṣé obìnrin máa ń ní lápálápá ló ń bò ní mo fẹ́ mọ̀ ọ́? Kí ló máa ń fà á?
President, ẹ bá mi mute, ẹ bá mi mute, ẹ jọ̀ọ́.
Sọ pé ó gbé Wùmí.
Èèyàn kan tó lọ́pọlọ wọlé sáàrin wọn bẹ̀. Ó ní ẹ̀ ń drag Tèmi, ó ní ṣé Tèmi ló hàn obstruct justice fún yín? Ó níbi tó yẹ kẹ́ fojú sí ẹ̀ fojú sí Kàrímọ́ tó gbé Wùmí lọ sí embassy, ṣé kò ṣe pé ó fẹ́ gbé jápa ni? Èwo ni ti Tèmi tẹ̀ ń drag Tèmi?
Odò Bolú jàre.
Ara wọn ni o.
Bẹ́ẹ̀ ni, Odò Bolú, kí ló lọ ṣe?
Ó lè ṣ.
Kí ló lọ ṣe lódò Bolú?
Tó bá ṣùọ̀ fún ẹ, ìwọ fi yẹ́ ẹ hàn.
Àìsàn kan tó wà nínú Nàìjíríà.
Fi yẹ́ ẹ hàn.
Tó wà nínú Nàìjíríà. Ibi tí event yẹn ti ṣẹlẹ̀. Ibi tí event yẹn ti ṣẹlẹ̀.
Ẹ máa continue, ẹ jọ̀ọ́.
Ah, ẹ̀sìn rèé.
Bá ti fi ojú ẹ̀rọ yìí lọ́la.
Òun ni mo ń sọ pé tó bá bí da, ṣebí àwọn tó ń send òkò sí, tó ń send ọyàn, tó bá bí iye ẹ̀dẹ̀ ó tèmi wá ní fídíò ni. Ọmọ Success, gbé ojú ẹ̀ jáde, jẹ́ káwọn wèrè àwọn tó tẹ̀lé ẹ̀, jẹ́ kó rí eégún tó wà lábẹ́, jẹ́ kó rí eégún tó wà lábẹ́ ọmọ Success yẹn.
Tó bá rí ojú ọmọ Success tó bá ń ṣe lọ́wọ́
Ojú lọ̀rọ̀ èmi àti ẹ wà. Báyìí wọ́n máa fò kiri, fò kiri, fò kiri, fò kiri, fò kiri, fò kiri nìyẹn, torí wọn ò níṣẹ́. Tó bá ti ṣiṣẹ́ ọmọ ọ̀dọ̀ tó fẹ́ ṣe tán báyìí, àyè ti gbà wọ́n bí kò lè wà lórí láì látàrọ̀ dálẹ́ kọ́ lè kọ́ mú òkò kọ́ lẹ̀ mọ́ ṣíà, kọ́ máa ya sóbè pàràpàràpàrà, kọ́ máa ṣe ṣó lọ fún 24 hours.
Kí ló tiẹ̀ fẹ́ gain? Kí ló fẹ́ gain?
Kọ́dọ̀ àwọn ṣe justice irọ́, justice lórí irọ́, justice lórí irọ́.
Kí ló tiẹ̀ fẹ́ gain gbogbo òṣì yìí? Èèyàn sọ̀rọ̀ ẹ, o lọ open live, òun bú ẹni yẹn, òun ṣe gbogbo ẹ. Ẹ ti bú èbú bú èbú, èèyàn ò reply yín. Kí lẹ tún fẹ́ gbà ẹ́? Ìyẹn tó ní wárápá yẹn náà, ọmọ kékeré àárín wọn tó ní wárápá yẹn, Perkins àbí kí ló pè ìyẹn náà, ọ̀nà ń bú mi lẹ́nìí. Mo wá wò pé kí lèmi àti oníwárápá yìí jọ dàpọ̀ tó ń tó sọ̀rọ̀ yẹn.
Ọlọ́run ní wárápá báyìí, àyà àti
Perkins ní sàmẹ́kọ́ ní wárápá ni.
Tani ah oh tẹ ọ.
Ẹ
Ọ̀rọ̀ burúkú pẹ̀lẹ́ rìn.
Òun bú mi, òun mo wá wò pé ṣé so èmi náà á bọ́ sí ìbà máa bú Perkins. Ah,
Wọ́n á wá kóra wọn jọ, àwọn onírọ́, àwọn olè, àwọn zòbíà, àwọn òfin ọpọlọ gbawó lọ́wọ́ àwọn èèyàn. Wọ́n wá kóra wọn jọ, wọ́n sọ wọ́n láwọn di rìkíṣí. Kò yẹ pé wọ́n láìka ara wọn ò, rìkíṣí ló so wọ́n pọ̀ o. Rìkíṣí ni olè ló so wọ́n pọ̀ o. Àti ẹ̀wá mẹ́ni àti ẹni tó wá jọ sign contract pé àjọ máa ṣe justice for Mohbad títí dọjọ́ kú ni. Ṣé mo bá yín pinnu owó tẹ gbà ni? Ṣé mo bá yín pinnu owó tẹ ń gbà kiri ni, àbí mo ń bá yín wá information kiri tẹ fẹ́ analyse kiri lẹ̀?
Ó sú mi o. O ti fọ́ fún Wùmí, o ti ṣe kinní kan fún Wùmí, ìwà àti Wùmí jọ ń sọ̀rọ̀, sẹ̀lẹ̀ ó ṣiṣẹ́ fún Wùmí, kinní kan ṣiṣẹ́ fún Wùmí. How ẹ̀dẹ̀ rí wọn láti ilẹ̀ wípé kò jọra wọn, ẹ kàn máa make gbogbo ẹ̀ up.
Wèrè ọwọ́ ara ẹ̀ náà ni o, wèrè ọwọ́ ara ẹ̀ níbi tó ti ń lọ kiri náà ní group wèrè tán náà, wọn dábẹ́ sí justice for Mohbad tó fi dàrú, tó ti ń lọ bá àwọn ará.
Ìyẹn ló máa kóra da as in kíní wá. We should put it in our head, we have already gotten justice. Let's move on. Let's have fun. Let's have fun. Wumi, my advice to you is that you should get up. Wumi, get up. Múra, máa jáde. Ẹni tó bá try láti harass ẹ, ó máa fi ẹ̀wọ̀n, ó máa fi gbára ni. Now there is no stopping you again. Start going out. Dress for your son. Dress well. Go out. Ibi tó bá fẹ́ lọ, jáde. Ìwọ náà ṣeré, mix with your friends. Start thinking of what you want to do with your life. Your child is already over a year now. Keep going, girl. Keep going. Leave them. Ẹ jẹ́ kó máa pariwo. See, there are people on this TikTok, they don't have a life. Wọn ò níṣẹ́ o, wọn ò níṣẹ́, wọn ò láyé, wọn ò ní anything. Nǹkan tó fi ń jẹun leléyìí, either by donation tó máa ní ẹ donate, ẹ donate, ẹ donate, either by donation or by GoFundMe or by anything. For me, nǹkan tó fẹ́ fi jẹun ni. And the moment we keep responding to them, ara wọn á fi máa, as in wọ́n máa bring up narrative, a máa respond, a máa ṣe. And it's so sad that I know the family is so divided, it's so divided. Àwọn kan mú kí ló ń pè, àwọn kan mú Josie, àwọn kan mú Wùmí, àwọn, it's the whole situation is so divided. If we want to help that family, I know that the Josie has distanced himself. He has disowned everybody. He came out yesterday and he said Wumi is not Aloba's family. Let's bring the family together. We cannot drag one for another. We cannot drag one for another. Let's come together. Let's move on. If we have lovely topics, let's discuss it. If it's about justice for Mohbad, Wumi, come out one time, one anytime. Come out, gist with people on the platform. Go to another thing. Anything you want to do, do. Post whatever you want to post. Beautiful pictures of yourself on your Instagram. Kí gbogbo wa ká move on, ká máa ṣayé wa. We must not limit ourselves at this point to justice for Mohbad anymore because the justice has already been served. For me, thank you.
Yeah, but Chef T, I think that's what you were saying. But and but for the bully
Ah, your network is bad.
Go ahead.
Náà ti ń dì pẹ̀lú wọn. Kí lorúkọ ẹ̀? Bí ti kí post number.
Your network is bad.
Ṣé tí màá fìyà jẹ wọ́n díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn lójú gbogbo yín? Ah, ayé o, ẹni wàá mú nẹ́tíwọ̀kì mi wá. Hello?
Network.
Hello?
Network.
We can hear you.
No, our network is bad. For me, Sha, me, I support what you said, Chef T. She need to start putting herself together and wait for Josie, whatever he wants to do. Because I'm hearing another narrative now. They want to do autopsy or whatever for the brain. Bóyá ó forí gbálẹ̀ ni, bóyá ó fi Bóyá ó fi pillow tẹ́ nímú ni.
Kán lọ ṣe.
So they should go ahead, kí wọ́n lọ ṣe whatever. But she should start going out if it's possible for her.
You know the good thing. You know the good thing about this thing? Hmm? No matter what they get from that autopsy they want to come up with, hmm? No one is going to listen to them. Even the court of law is not going to listen to them if they want to place it on somebody because it is obvious they are doing it to push a particular narrative. If you look at every other narrative they've been pushing.
It shows. Yeah.
It's not even about narratives. I think it's about money. Because, and if the government should allow that man to go ahead with what he wants to do, that means Nigerian government didn't do the right thing the first time. And tó bá ní body èèyàn ti ń decay, wọn ò lè rí some things. So ṣé body tó tiẹ̀ ti padà wá decay pátápátá lọ fẹ́ rí pé wọ́n máa ní ó poison ẹ̀ ni
Wọ́n ní
No, wọ́n lọ fẹ́ gbé gbogbo
àbí ó fún ní nǹkan kan?
Wọ́n ní kò decay.
body, wọ́n lọ fẹ́ gbé gbogbo body lọ sí Amẹ́ríkà. Ó dẹ̀ better tí wọ́n bá rẹ́jẹ̀ lò, wọ́n á rómi ara lò. Tí wọ́n bá rómi ara lò, wọ́n á rí bone marrow lò. Tí wọ́n bá rí bone marrow lò, wọ́n á rí kinní lò. Tí wọ́n bá dẹ̀ fi nǹkan tí wọ́n bá fẹ́ access kí wọ́n fọwọ́ tó bá yá wọ́n á so.
Ẹ jọ, àwọn wo ló wá fẹ́ fún àwọn wo ló fẹ́ fund gbogbo owó yẹn? Bàbá ẹ̀ náà máa tẹ̀lé body yẹn lọ.
Ẹ wá ná, ṣé wọ́n ní pé àwọn èèyàn tó fẹ́ dáwó ready àti dáwó, ẹ jẹ́ kán dà.
Hey, hey, abẹ́ ìrọ̀ lọ́hùn. Ẹ wo, mi ò ṣe like you said, Chef T, mi ò ṣe dìkà wa mọ́.
Ṣé kò ṣé kò pay? Ah,
Seriously, èmi o, bàbá Mohbad tó bá ti gbé kúrò ní Amẹ́ríkà, ìjọba mi gbé dé China, gbé dé Hong Kong.
Ah.
Ah, owó tẹ fi ń owó tẹ ń ná yẹn, gbogbo ẹ̀yin tẹ ń sponsor ẹ̀, kò ní sú yín, kò ní rẹ̀ yín. But for Wunmi, mo fẹ́ kó rí i pé Ọlọ́run ti fún ẹ ní, Ọlọ́run sì máa fún ẹ ní justice. Torí justice tó wà nílẹ̀ yìí, àwa ò ní rí gbà lọ́wọ́ Ọlọ́run, àwọn èèyàn, àwa àwọn alágbára ayé o. But torí tọlọ́run ló yẹ kó wá gbé ojú ẹ̀ lé. Ìyá dẹ̀ ti ń jẹun ẹ̀ẹ̀kan tí ì rí Tracy, ẹ̀yin ò tí ì fura ni. Ẹ rí tán ṣòwò Zino tó wọṣọ tó dàbí obìnrin, ó dàbí ẹni tó ti ní HIV AIDS. Ó ti ń bọ̀ díẹ̀díẹ̀ ni o, ara ò tí ì fún gbogbo yín ni o. Ó ti ń bọ̀ díẹ̀díẹ̀ ni, a máa tó débẹ̀. Nǹkan tó ń ṣe bàbá Mohbad ó pọ̀ gan. Wùnmí kò fẹ́ kí bọ̀bọ́ yẹn wọlẹ̀.
Tí bàbá yẹn bá wọlé, ó máa jà gidigidi. Wọ́n ti sọ fún bàbá yẹn pé kò gbúdọ̀ wọlé. Gbogbo yín tẹ́ bá notice, ìgbà tó sin Mohbad, for days títí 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 tó fi wu, nobody is resting. Òkú ẹ̀ ti rú ara ẹ̀ nígbà tó ti sìn yẹn, tó ti gbé sínú ilẹ̀. So bóyá ìwà yẹn, tó bá gbé sínú ilẹ̀, problem máa wà gan. Wọ́n máa bá body yẹn débi pé ó máa di pé wọ́n máa padà wọ́n máa fẹ́ burn ní ashes, I mean burn ní body yẹn at the end of the day. But kọ́lọ́n kó ṣàánú wa, because bàbá Mohbad ò kì í ṣe abiyamọ. Mo fi Ọlọ́run ọba tó dá mi, mo fi ṣẹlẹ́rìí. Anybody tó bá wùn kẹ́ gbé voice mi, abiagba ní ẹ́. Bàbá tó ń pààyàn lẹ́kún, ìgbà tọ́mọ wà láyé, ó jẹ ìyà, ìyà inú ríro, inú títa, inú ríro ló ti ń da ayé, ló ti ń ṣayé. Kò lè rìn báwọn ẹgbẹ́ ẹ̀ ṣe ń rìn, á máa rìn, á máa wẹ̀yìn. Ó tún wá kú, commotion bẹ̀rẹ̀. Kò sí nǹkan tá à ti gbọ́ lórí nínú family yín, kò sí nǹkan tó tí ì fi gbogbo wa ṣe ní Nàìjíríà. In short, the whole world, ó ti drag gbogbo wa, ó ti sọ wá di wèrè. Àwọn tó tiẹ̀ jẹ́ pé bóyá ọ̀rẹ́ gan-an ti nọra wọn lórí ọ̀rọ̀ ẹ̀, ilé ti dàrú, gbogbo nǹkan oríṣiríṣi ló ti ṣẹlẹ̀. Ẹ̀ tún sinmi náà ni. Nísìnyí ọmọ tún ó tún gbé result jáde, ó tún ní ìjọba èké ni wọ́n, irọ́ ló pa, sáyẹ́ǹsì náà tún ti parọ́. Kò sí wàhálà, ẹ fi sílẹ̀, ẹ jẹ́ kó ṣe é. But mo kàn mọ̀ pé ẹ kì í ṣe abiyamọ, abiagba ni yín, because tẹ bá mọ what is best for you, when you know you really wanted to know what killed your son, you shouldn't have buried him in the first place. Ẹ wá sín, ọ̀ lè rí nǹkan kan mọ́, ẹ tún sì fẹ́ jà. Bẹ́ẹ̀ ṣe ń bá lọ, ẹ máa bá tẹ́ o, torí ẹni tó bá ń bẹ̀ tó ní à má bínú, má bínú, tó náà wọ́n ní gbọ́, ó máa bá dójú ẹ̀. Ọmọ àlè lẹni yẹn, ó máa ṣe dójú ẹ̀, ó máa tẹ́. Tí bàbá Mohbad ò bá ṣe délẹ̀, kó tẹ́. Ẹ rí i pé kò ní dẹ̀yìn, ó dẹ̀ máa tẹ́. Ó ti ń lo oko parun báyìí, because ó máa dé ojú ẹ̀, ó máa fúnra rẹ̀ ló máa fi akèrègbè ara ẹ̀ ló máa fi ibi tó máa fi okùn sí sí ara ẹ̀ lọ́rùn. 'Cause èmi ò rí ibi tí bàbá ti ń ṣeré lè mi ì gbọ́ rí. First, mi ì gbọ́ kán exhume èèyàn rí. Ọmọ ẹ̀ la kọ́kọ́ gbọ́. Ok, wọ́n tún wá ṣe autopsy, wọ́n ti ṣe gbogbo nǹkan tó máa ṣe, ó tún sì ní rọ́ṣẹ̀. Ó ṣàfẹ́ kán ní Cynthia ò ló pa. Ó dẹ̀ ti ní kó má já lọ́ba mọ́. In short, tó bá jèmi ní Cynthia gan, máa jáde pé mi ì já lọ́ba mọ́. Ọmọ mi gan ò padà já lọ́ba mọ́, ó yẹ lọ kú dànù. Òun ló sì ń pọ́n yín lé. Wàláì, ó ń sọ yín dèèyàn gidi. Bọ̀ kọ́lọ̀ má jẹ́ ká ṣíléyà, kó dẹ̀ ṣàánú wa àtàwọn obìnrin gan tá máa fẹ́ ọkọ, tá mọ̀ pọ́kọ́ wà yìí, bọ̀bọ́ tẹ fẹ́ ibi tẹ lọ bímọ fún yín, ẹ ti rí traces pé kò sífẹ̀ẹ́ fún yín, ẹ máa nu mọ́, ẹ máa nu mọ́. Òun ló sì sún ìyá Mohbad náà débi báyìí, torí èèyàn lọ máa pe èèyàn lọ pé má nìyẹn, wọ́n rò bó ní future ni, òun lọ fi bára wọn débi. Because if he loves that boy as he claims, kò yẹ kẹ́ jẹ́ kí ojú ẹ̀ kó máa rí ìríkùrì, kò yẹ kí òkú ẹ̀ kó tún máa rí ààrẹ. Ah, ẹ̀rù yín bà mí o, ẹ̀rù yín bà mí o. Ojú dẹ̀ gbà mí tì pé Yorùbá ní ẹ dẹ̀ ń fi òkú ọmọ kékeré, ẹ dẹ̀ fi ń dá àrà kára báyìí. Ah, Ọlọ́run ọba, wọ lọba dákẹ́dájọ́, á dá ẹjọ́ fún gbogbo yín, àti bàbá àti ìyá àti gbogbo ẹni tó bá náwó síbẹ̀, àti ìyàwó àtọkọ àtẹbí àtàrà àtàwọn alágbọ̀rọ̀ dùgbọ́n, gbogbo ẹnikẹ́ni àtàwọn tó ti nà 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 lórí street, gbogbo ẹnikẹ́ni tó bá lọ́wọ́ nínú ikú bọ̀bọ̀ ẹ̀, Ọlọ́run ọba á dájọ́ fún gbogbo yín. Gbogbo ẹni tó fẹ́ dáadáa àtẹni tí ò fẹ́, á dájọ́ fún gbogbo wa pátápátá.
Amen. Àmín, àmín.
Torí pé kí ni ẹ ṣe ojúṣe yín, èyí tó yẹ kẹ́ fílẹ̀ kẹ́ ṣe, ẹ̀ ṣe. Òṣì ìranù òun lẹ gbé dání, bàbá Mohbad. Orí burúkú òun lẹ gbé dání. Ó dẹ̀ ń break heart mi. Èèyàn kọ́ dídì pè mí lénìí ní tó ní à Bukola, alfa alfa mátà yẹn, ayé ẹ̀sìn wọ́n jọ. Torí Ọlọ́run, ayé yín ò ní bàjẹ́, má fẹ́ jọba ayé mi jẹ́. Mi kọ́ ni mi ti ṣe justice for Mohbad, ó ti sú mi. Kí ló dé? Wọ́n ti wọ́ autopsy, ó tún sì fẹ́ gbé òkú ẹ̀ lọ. Àwọn wèrè tó ń fund ẹ̀, lágbára ọlọ́ba yìí máa fund òkú àwọn ọmọ yín nìyẹn, tí ẹ lè bára yín sòótọ́ ọ̀rọ̀ ní ìríbi táwọn èèyàn ti ń bára wọn ṣe nǹkan, tẹ́ ẹ lè pera yín sínú yàrá kẹni wá. Ó tó gẹ́, alùbàtà kan kò kí ń dárin. Ó ti tó, jẹ́ kọ́mọ yìí lọ sùn. Torí ẹ̀yin bá jẹ́ bàbá gidi, ẹ ní tamper pẹ̀lú evidence in the first place. And like I used to say, if Baba Mohbad was a good father, the very first day to step into that house and you saw that boy's body, mo tún tún sọ ni, kò sí ìyá alájà ẹni tó máa move an inch. The only èèyàn tó máa move an inch ń bẹ̀ yẹn, òun ni Liam Kòkòló yẹn. Máa yọ́ báyìí lọ́wọ́ yẹn ni, má dẹ̀ má gbé nǹkan mi dání, má dẹ̀ ní kọ́lọ́pàá wá kó gbogbo wa. Wọ́n máa kó wa dé station, kò sẹ́ni tó máa lọ. Tó bá jẹ́ bàbá gidi tó fẹ́ really mọ̀ nǹkan tó pa ọmọ ẹ̀, but torí pé you don't know, you don't want to know, nǹkan tó wọ́n wà after ló wà after.
Agbọ́n náà wọ́n náà ń bè ọ́níjọ́ yẹn gọgọgọgọ lẹ ti ń béèrè pé kí ni login tó fi ń wọnú YouTube ẹ̀. Agbọ́n á ti rí ẹ̀dẹ̀ ní bàbá nìyí, àwọn olórí burúkú kan dẹ̀ ń ṣáìdì yín. Ah, ẹ má jẹya o. Gbogbo ẹni tó bá ń ṣe rádaràda pẹ̀lú òkú ọmọdé tí ẹ fẹ́ kó rọra lọ sùn jẹ́jẹ́jẹ́jẹ́, Ọlọ́run máa fìyà jẹ yín. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù ọjọ́ tẹ máa kú tí ò ní sẹ́nì kankan, ẹ bẹ̀rù iṣẹ́ tẹ máa lọ jẹ́ fún Ọlọ́run tẹ bá dé ọ̀run pé ah, bí ṣe ṣe lé ayé lélẹ̀. Àwa ń ṣe torí táwa náà bímọ ni, àwa náà dẹ̀ tún ṣe torí orí ara wa. Bí àṣà King White á ní tó bá ṣe dáadáa, ó ṣe fórí ara ẹ̀, tó bá ṣe burúkú, ó ṣe fórí ara ẹ̀. Tó bá rò bó ń ṣe èèyàn kan, ó ṣe anybody, ó ń ṣe ara ẹ̀ ni. Tẹ́ ẹ̀ bá ti lè bára yín sọ̀kẹ́ ní kí bàbá yìí jẹ́ kọ́mọ ẹ̀ kó lọ sùn, tẹ́ wá so òkú ẹ̀, ẹ̀ sọ di basketball, ẹ̀ ń gba déwájú, ẹ̀ ń gba sọ́tún, ẹ̀ fi ń ṣe experiment oríṣiríṣi, ẹ̀ fẹ́ jẹ́ kó lọ sùn. So tó bá fẹ́ gbókù ẹ̀ lamẹ́ríkà ń sì jòsí máa wọṣọ, á fẹ́ tẹ̀ lókù lọ Amẹ́ríkà. Kábíyèsí, Ọlọ́run á dẹ́jọ́ o, Ọlọ́run á dà o. Tèmi ò jù yẹn lọ. Ẹ ṣé everybody.
Bùsì, ẹ ṣe gan o. Ẹ God bless you. Ẹ kálẹ̀ gbogbo lé o.
Thank you very much.
Ẹ dira o. Ogun bọ̀ next week, ẹ dira o.
Kí ló tún ṣẹlẹ̀?
Ah. Number one, wọ́n fẹ́ gba new SAN. Number two, ṣẹ́rí next week yẹn á gbóná, ẹ dira o. Petition á máa fly left and right. Wọ́n fẹ́ petition gbogbo wọn. Wọ́n ti ní kọ́ lọ gbé Wùnmí láti jọjọ́ yìí. Míì wá ní pé kò sí evidence láti gbé Wùnmí. Wọ́n kọ petition, wọn ní wọn ò gbé Wùnmí, kò sí evidence. So next week báyìí, petition báyìí máa fly left and right lórí internet.
Ẹ evidence ṣe evidence yẹn á wá kàn dìde, á kàn jáde
Bá ní kó ti petition gbogbo wọn. Mi wá ní kò sí evidence. Wọ́n ní àwọn ti kó gbogbo evidence táwọn ní, àwọn ti kó. Mi wá ní pé eléyìí ò tó gbé Wùnmí, kò sí evidence láti fi gbé Wùnmí. So wọ́n fẹ́ gba new SAN báyìí. So next week báyìí, petition a máa lọ left and right o.
Kí ni Wùmí ṣe fún wọn?
Dàmọ́lá tó sọ̀rọ̀
Reason tó ṣe ń clamor pé kó yọ Múyìwá yẹn.
Wá kúrò, exactly. Nítorí ọ̀ṣẹ́ ní kókó yọ mí wá kúrò because ní mi wá ṣiṣẹ́ fún
Bẹ́ẹ̀ ni. Reason tó ṣe ń clamor pé kó yọ Múyìwá yẹn torí ó sòótọ́ fún wọn. Reason tó ṣe ń clamor nìyẹn.
Wọ́n ní mi wá ń ṣiṣẹ́ pé gbogbo owó tí wọ́n gbà pé mi wá ń ṣiṣẹ́ fún mi wá ni kò jẹ́ kí wọ́n gbé Wùnmí, ní pé mi wá máa pa àwọn òwe wèrè pé ẹ ká rìn ká pọ̀ dídọ̀ dídọ̀ ni ló ń ṣe kinní
Wọ́n believe
Because Múyìwá gbọ́n jù wọ́n lọ.
kan.
Wọ́n believe pé anything ló lè ṣẹlẹ̀ Nàìjíríà, anything, any àwọn lè lo agbára fún anybody.
So
DNA ẹ náà fẹ́ push
next week now, they are planning to, as wọ́n plan, wọ́n fẹ́ o, wọ́n máa petition gbogbo wọn pátápátá, àti Ìdààmọ́lá tó bọ́ta lẹ́ni tó wá sọ̀rọ̀ tó sọ pé kinní kan wọ́n ti náà máa
Àwọn ọ̀dẹ̀.
Ṣèbá àwọn gangan ṣe mìdé ṣèbí àwọn ló ti wá di àwọn gangan ló ti wá di bully sí.
drag àti family wọ́n ní yẹn wọ́n ní family Wùnmí ni, wọ́n ní family Wùnmí ni bọ̀bọ́ yẹn.
Anybody tó bá sọ̀rọ̀ against nǹkan tí wọ́n fẹ́, wọ́n máa petition ẹ̀, wọ́n máa gbógun dìde. Ẹ̀jẹ̀ wá iṣẹ́ sí ọwọ́ ìjọba ọlọ́pàá, nǹkan tó yẹ kó ṣe ìjọba Nàìjíríà, ọlọ́pàá Nàìjíríà kó yẹ kó focus lé lórí.
That is their plan.
Ẹ̀ ń petition olórí burúkú, ẹ̀ ń fún wọn ní paper work láti ṣe.
Ṣé kí ni ṣé ṣe sọ yìí?
Wọ́n ti gba new PRO.
Ṣé rò pé wọ́n dákẹ́ ni?
PR wọn máa
Wọ́n ò dákẹ́, wọ́n watch gbogbo nǹkan tí wọ́n ṣe náà.
máa gbójú PR PR wọn síta, new PRO, and they are planning. Wọ́n ní wọ́n bá ọ̀tẹ̀ bínú tí Jòsí o, wọ́n ní pé kí ló tí Jòsí ṣe máa lọ sí ọ̀dọ̀ Bukky Jesse lọ sọ̀rọ̀, kò ṣe bí wọ́n ti sọ pé wọ́n ní gbé Jòsí wá sí online ní pé ó máa lọ sí big platform lọ sọ̀rọ̀, pé wáyé ọ̀dọ̀ Bukky tó ti ń bínú pé rubbish yẹn nà, pé òun ní ìsìn pé òun bàbá ti ṣe ọ̀rọ̀ sọ, ọ̀rọ̀ tí bàbá sọ lọ́dọ̀ Bukky, wọn ló ti ṣe ọ̀rọ̀ sọ.
Because ó mọ̀ pé rubbish ló sọ. Ó sì ọ̀rọ̀ sọ. Ó sì ọ̀rọ̀ sọ gidi gan sí.
Inú bí wọn wọn ló ti ṣe ọ̀rọ̀ sọ pé irú rubbish wo nìyẹn, pé ìpè kí wọ́n ṣe orúkọ bẹ́ẹ̀ yẹn náà.
Did you know that bàbá Josi lọ sí two or three platform lẹ́nìí náà again tó yàtọ̀ sọ́dọ̀ Bukky lórí TikTok tó ti lọ rojọ́ ń bẹ̀ náà?
Yes, ó ti lọ sọ́dọ̀ Bukky, ó tún fẹ́ lọ sí ọ̀dọ̀ bọ̀, ó fẹ́ lọ sọ́dọ̀ Ògúnfe bọ̀, nítorí pé nǹkan tó ṣẹlẹ̀ lánàá ni Ògúnfe ò ṣe jáde lẹ́ni tí kò ṣe lọ sọ́dọ̀ Ògúnfe lẹ́ni.
Ṣé ṣéyàn nìyẹn?
So ó dàbí pé ó fẹ́ máa lọ sí, ó fẹ́ raise another money, wọ́n ní ìdòwú again, wọ́n ní ìdòwú again tó fẹ́ fi gba news.
Ọ̀rọ̀ owó yìí náà ni.
So Ògún àwọn ará ẹ̀ kí ni máa lọ kiri ní ìsìn, Jòsí á máa lọ sí one platform to another platform láti máa lọ sọ fún wọn, because ẹ mọ̀ pé result tó jáde kò favour wọn. Their new this thing is wọ́n fẹ́ carry out another autopsy, then petition left and right by next week. Ọmọ petition wọn lọ gbé wọn lọ. Ẹ ṣáà dira o.
Àṣírí àti padà tú. Àṣírí ẹ̀ tún máa tú sí.
Mọ̀mí Mọ̀jí, ẹ mọ̀ kankan tí bàbá yìí ń ṣe é sìn kó tẹ́ ṣe bàbá yìí sìn àtàwọn wèrè tó jọ wà tó jẹ́ pé they will always think they want to win.
Jòsí.
Ẹ win ilé ayé yín. Ẹ jẹ́ kí n kàn sọ tèmi náà ná. Ẹ̀yin people yìí tẹ̀ ń ṣe kínní ìwọ̀n, Facts wà ní ojú yín, you choose not to see it. Ẹ lọ fún counseling. Nǹkan tẹ́mi kan máa sọ nìyẹn, nítorí pé mi ní problem pẹ̀lú yín. But the thing now is, wọ́n sọ fún yín wípé kò sẹ́ni tó pààyàn, kò sẹ́ni tó kọ́yàn lọ́rùn, kò sọ wọ́n ní. At the end of the day, ẹ wá sọ tòótọ́ o, tòótọ́ lẹ́dẹ̀ sọ o. Ẹ sọ pé gbogbo injection tí nọ́ọ̀sì yẹn lòun fún, ẹ sọ wípé wọn ò rí kankan nù ẹ̀. Òótọ́ lẹ sọ. Ẹ gbé gbogbo odidi body Mohbad, ẹ gbé padà sí Amẹ́ríkà. Ṣe mọ̀ pé American citizen ni Mohbad? But tọ́lọ́run bá bá yín ṣe, tí Amẹ́ríkà bá wà vested in that situation, Ọlọ́run á ṣe fún yín, wọ́n á gbé wá síbẹ̀. Ṣe mọ̀ pé Nàìjíríà lẹ fẹ́ kó náwó yìnbọn, Nàìjíríà kó lọ́ọ́ máa ẹ lè dá owó yẹn. I swear to God made me. Ẹ gbé odidi òkú tó a fẹ́ lọ ṣe forensic fún ní láti Nàìjíríà lọ sí Amẹ́ríkà àbí ibi tẹ́ fẹ́ gbé lọ yẹn, ẹ lè dá sample náà lè ṣì máa gbà. So kẹ́ fìyẹn sílẹ̀, kẹ́ jẹ́ ká mọ̀ ipá ọkàn mọ̀ nǹkan tẹ́ máa ṣe. Sample yẹn ló máa tún gbé padà sí ìlú tó ti sọ pé sample ló ti padà wá bá wa o. Ṣó ti yé yín? So ẹ tún wá gba owó, gba owó, gba owó gbogbo wọn wá ní ẹ mọ nǹkan tẹ́ máa sọ fún wa. Ẹ wá sọ pé wọ́n ní kẹ́ má gbé sample lọ. Nigerian government is a sham. Kò sí any country that want to touch you. No country wants to touch you with that kind of forensic stupidity. Bàbá Mohbad ó mọ nǹkan tóun ṣe, lọ́yẹ̀ tí explain ẹ̀ fún ìyẹn ló ṣe bọ́ síta tó wá ń gbó bí ajá, tó wá ní iṣẹ́. Rántí pé bàbá Mohbad sọ pé ọ̀tún tán bá ṣe DNA o lákọ̀ọ́kọ́, ó lóun máa sẹ́ni tó pọ̀ mọ́ òun nísìn. Nígbà tán ka forensic toxicology àti kínní tán kà, bàbá Mohbad jáde, ó ní Cynthia ló pa ọmọ òun. Káàdì rọ́wọ́ Cynthia bẹ́ẹ̀ nínú gbogbo wọn tán. Ó ní Cynthia ni ó lóyún àlè and everything. Ẹni tó bá kàn báyìí, kólúkálukú ya gbé. Mo sọ pé bàbá Mohbad máa ṣẹ̀wọ̀n. Ṣé anybody rò wípé ìgbà tí Mohbad wà láyé tí anybody ò mọ̀ tó pọ̀ tó tó yẹn, ó cover ara ẹ̀ ni? Bàbá Mohbad ló wá sọ sórí fún wa o, tó ní kóun má bọ ẹbí jẹ o, daddy ẹ̀ má bẹbí jẹ. Bọ̀ nǹkan kan tí Joseph Alọ́ba kò understand ni wípé he actually, bí Mohbad ṣe love ẹ̀ tó, òun ló ń protect tó. Ó protect Joseph ju ìyá ẹ̀ lọ àtọmọ ẹ̀. Pé bàbá ẹ̀ òun ah, ayé máa ṣí wàá ṣayé. Ibo nìyá Lọ́ládé wà ń sìn? Níjọ́ tó ti gbé picture Lọ́ládé bọ́ síta, where is Lọ́ládé's mom?
Ah, ṣé ìṣe má bínú, ṣé mo fídíò tí bàbá Mohbad ṣe tó fi wà ní court ní coroner inquest lọ́jọ́, is it this week on Wednesday, ọkọ Lọ́ládé ló wà pẹ̀lú ẹ̀ náà. Ṣe rí fídíò yẹn?
Ọ̀pọ̀ Lọ́ládé náà wà ní courtroom yẹn o.
Ẹ̀ náà, òun ló wà pẹ̀lú ẹ̀ tó ń ṣe fídíò tó ní pé bàbá cannot stand it.
Yes, gbogbo wọn náà jọ wà ń bẹ̀. Wọ́n ibo nìyá Lọ́ládé tó bímọ fún Mohbad, bàbá Mohbad tó parọ́ fọ́kọ tiẹ̀?
Kò yé mi, ah.
Àbí ṣé nǹkan tí wọ́n bá sọ bẹ́ẹ̀ ṣe ni wọ́n ní olórí burúkú ni Jòsí. At the end of the day, àtàṣẹ́wó ni everybody náà ni wa, gbogbo wa ni. Ìyá Lọ́ládé, ṣé o rò bó o máa scale through ẹsẹ̀ tó ń gbọ̀n lẹ̀? Ìwọ làkọ́kọ́ obìnrin tó sọ mọ́.
Kẹ́mi ọlọ́ṣẹ́wó ni ẹ́.
Wọ́n lọ jù ẹ́ sẹ́yìn gadroom ni o, nítorí o gbó ìjọba lóhùn. Ìyá Lọ́ládé, ẹ wá ń pariwo bọ́sẹ̀ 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 ló ní Mohbad, òun nìyá Mohbad.
Ó tún máa ń ṣoògùn, ó máa ń ṣoògùn, ó máa ń ṣoògùn.
Kò sẹ́ni tí ò lè ṣògùn. Kí ló kàn mí? Tèmi bá rògùn lò tó máa jẹ́ fún mi, màá lò. Ìyẹn ò ní mínì. Ìyẹn mi pé gbogbo ara wọn skinge ni ara wọn, wọ́n fi ṣe ara alára. Ẹni tó bá ti ń ṣe ìkàkà máa ń kà á. Ìyá Lọ́ládé la ti gbọ́ pé wọ́n lọ fún coroner inquest tí wọ́n sì mọ́lé o. First time tí mo gbọ́ ní Nàìjíríà nìyẹn o. I have never, ẹ Google ẹ o, torí mo ti Google pé èèyàn lọ coroner inquest rí ní ayé. Has it ever happened ní Nàìjíríà? Ìyá Lọ́ládé náà kọ́kọ́ tì mẹ́wọ̀n. Joseph Alọ́ba, sórí gbogbo nǹkan tó ń ṣe yẹn, you must understand, I know you are here, ò ń gbọ́, you must understand. O mọ̀ pa alágídí orí ni ẹ́, alágídí ọkàn ni ẹ́.
Ọmọ ẹ dẹ̀ bad kan ló ṣe pé rẹ̀ ní Mohbad. Ọmọ ẹ máa fi ẹ́ ṣẹ̀sín gan ni, nítorí ó ti wọ́n ẹ kó wá sọ sí ìta nígbà tí ara ẹ bá balẹ̀. Ó ti wọ́n ẹ, let anybody record me. Ó ti sọ fún ẹ pé nǹkan tó ń fi sílẹ̀ ẹ kó má bàjẹ́, ṣùgbọ́n nǹkan tó ní kó má ṣe ló ń ṣe é sìn. Ṣé orí gbogbo wa agbẹnusọ làwa, àwa kàn ń pariwo ni. Ó dẹ̀ ti sọ fún wa, ó ní kí ló dé tá à ń pariwo, anakuna ń pariwo, olójú ń ti pa ikó. Joseph Alọ́ba, wo bó ṣe wọ́ gbogbo ìran ẹ, ẹbí ẹ. Ṣé o rò bó orí ìyá Mohbad nìkan ló tán sí? Wàhálà ìtara ìfilẹ̀ síbẹ̀. Jẹ́ kó di 6 months, gbogbo àwọn ọmọ àwọn tó bímọ fún ẹ, wọ́n á gbé ìyá wọn wá, wọ́n á gbé àwọn ọmọ ẹ wá, wọ́n á gbé everybody. Ọmọ 11 yẹn, gbogbo wọn máa pé one time. Kò sọmọ kan tó tọ́jú fún rẹ náà ló sọ yìí pé àròlé ẹ ní ìmọ́lẹ̀ Mohbad. Ó jẹ́ kó gbogbo wọn káàkiri. Ṣé orí gbogbo àtọmọ tó gbà, àtọmọ ọlọ́mọ tó ṣe kíní yẹn fún, wọn á ṣe kíní yẹn padà fún ẹ. Gbogbo wọn náà máa kó sórí gbàdà. Ṣáwọn bloggers wa nice tó yẹn ni? Wọn nice tó yẹn náà. Kò tí wọn jẹ ní láti ẹ̀ ti jẹ́ bloggers sórí pé social media third world, gbogbo wa la máa rí kà, la máa rí sórí báwọn ọmọ kéékèèké yẹn ṣe ń bọ́ ta sìn tó ń sọ sórí tó fẹ́ kán sọ. Àwọn wèrè tó wá ń tì ẹ́ lẹ́yìn wọn á ní wọ́n lọ ń sanwó fún wọn ní yẹ́sìkẹ́. Kí ló dé tó ń sanwó fún anybody? Ẹni tó bá sanwó fún tó bá wà lórí òótọ́, why not? Bàbá Mohbad, and na only you waka go there tó da ẹbí yẹ rí, tó bá yí ẹ jẹ́, tó ba ìrìn àjò ẹ jẹ́, ó wá ń kanra bí ajá eléegbọn. Ó wá ní káwa kan tó jẹ́ pé ẹrú ìran ìyáláyà bàbá ìwà ọlọ́ba máa ń ṣe lábẹ́ wa, oníkà gbẹ́nu dákẹ́, ìwọ fẹ́ sọ̀rọ̀, ó ṣí ere ni. Ọmọ tó fẹ́ lẹ̀ ló tojú ẹ rọrùn, ọmọ tó fẹ́ lẹ̀ tó tún fẹ́ lẹ̀ ní ní àwọn ọmọ Gen Z yìí, ọmọ yẹn ló tún sáré lọ gbẹ́sìn. Ó wá ní kí wọ́n wá fọwọ́ lẹ́rán torí pé ìwọ ni bàbá ọmọ olórí burúkú ni ẹni Alọ́ba, Joseph Alọ́ba, olórí burúkú personified, olórí burúkú nìyẹn. Ó lò sí gbogbo àwọn ọmọ èèyàn ń dàgbà nínú industry. Èyí tí ó bá kù tí ò tó fún náà ń gbé sin ọmọ ti yẹ 20, was it 26 years? 26 years ni ọmọ kú mọ́ ẹ lọ́wọ́, Joseph Alọ́ba. Ó dẹ̀ sọ pé ó sì fẹ́ gba 2 acres. Sórí páyé ẹ bàjẹ́ gidi. Ayé àwọn tó tẹ̀lé ẹ lẹ́yìn tán gbọ̀rọ̀ ẹ rò, ayé wọn fucking bàjẹ́. Tá a bá lọ wádìí wọn, ayé wọn ò make sense. Ó bẹ̀rẹ̀ sí máa bú gbogbo èèyàn, ó ń pé orúkọ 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 gbogbo nǹkan tí ọmọ ẹ affiliate tó fi lè jẹ́ Mohbad tó jẹ́ yẹn, tó fi wà ń bẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní rubbish everything. In actual fact, ká sọ pé ọmọ ẹ tiẹ̀ mọ̀ mí rí nílé ayé ẹ̀, bó ṣe máa kó mi sórí social media nìyẹn pé à, ọmọ ẹ mọ̀ mí rí o, máa lé èmi náà, èmi mo fún lọ́kọ. Wèrè ní ẹ̀jọ̀ sí one time, wèrè ni ẹ. But one thing that we get out of this now, I must say this to you, for real, for real, there is going to be a Mohbad's law. O fẹ́ kó o fẹ́ yè ni, there is going to be a Mohbad's law. Nítorí pé irú ẹ̀dá olórí burúkú tẹ̀yìn ìjẹ́ yìí, Ọlọ́run ò ní gbà yín láyè mọ́ kẹ́ ẹ padà wá. Nítorí tó o bá succeed lórí nǹkan tó ń ṣe, àmọ́ ìyá àwọn wèrè, ó ṣobìnrin, ó ṣọkùnrin ni, ó ṣọkùnrin, ó ṣobìnrin ni, tó máa fẹ́ wùwà bó ṣe ń wùwà yìí. So there is going to be a Mohbad's law, and call it a bluff. When it happens, you'll be shocked. You will be shocked. Nítorí ojoojúmọ́ kọ́ lẹ máa dójú ti Nigerian government. Ojoojúmọ́ kọ́ lẹ máa dójú ti àwọn ọlọ́pàá Nigerian government, nítorí ẹni irọ́ tẹ́ fẹ́ pa. ESC, this is how it's done, this is how you are saying I'm a Yoruba man, I did not see this. Baba Mohbad, orí ẹ burú, ó lòṣì, ẹ̀yin ọmọ ọ̀ràn kíran, Ẹ̀yin alọ́ba sọnù, olórí burúkú. Àwọn alọ́ba ti máa ṣépè fún ẹ, ṣùgbọ́n èmi náà ṣépè fún àwọn alọ́ba. Ó yẹ kí gbogbo ìran ọmọ kan parẹ́ ni. Gbogbo èyí tó yẹ pé ọmọ olókìkí ń léyìn rẹ máa pa jẹ. Ẹ̀yin wèrè. Ókè, ta ló tún fẹ́ sọ̀rọ̀ mẹ́yẹn?
Chef tí ìjọ jẹ́ ká máa distance kí n ta fẹ́ listen sí tẹ́lẹ̀. Chef T, MFM, grandma, grandma ń sinmi lọ́wọ́.
Ó tó mú wa pẹ̀lú yín, kí ló ń ṣẹlẹ̀?
What's next? Etí màmá fàájà yẹn náà tó.
Níbo ni màmá ti fàájà?
Alọ́ba náà bá wí látẹ̀kan.
Níbo ẹ ṣe fẹ́ stream ẹ̀ fún wa ni?
No, kí ni èwo ni ká wò ná? Ṣé Bukky Jesse àbí?
Ṣé Bukky Jesse ní ká wà bí wọ́n ní Bukky Jesse kọ́kọ́ ń polówó, kí ló fẹ́ fòṣì àbí pọ́sà Tún ṣó mi ṣe.
Ẹ ó fi wá tajà sí i ni.
But whatever it is in Nigeria, the bail condition varies. If you are using a level 14 officer for your bail condition, it is up to maybe 500 to 1 million naira per person. If you are using somebody from level 16 and above, you are paying them directly for being a surety signing on your behalf. So please let us not flog this situation. In the press that was released by Oba Elegushi himself, says that Federal High Court Ikeja granted two people, 34 years old and 40 years old, 5 million naira bail each.
Bayo.
And two sureties.
Bayo.
Please, I'm begging you.
Please, I'm sorry.
Let us not.
I'm sorry.
Mommy, ẹ kalẹ́ ma.
Ẹ má bínú pé mo jump kí gbogbo lé. Bayo, I'm so sorry. I have just one question to ask Binti Laye, please, and the people on the panelists. Binti, first time to be here. I greet everybody on the panelists.
Welcome, ma.
There is one link that I saw on Instagram concerning Arifa and Veronke. I have the link. It's about what they posted concerning their release. And what they wrote in that link, I don't mind if I can share it with somebody to read it out. Ìmọ̀ nǹkan tí mo ṣe kò ta ló kí ló fà.